Lórí ẹ̀sùn mímu egbòogi olóró, NDLEA mú àwọn afurasí 24 làkúrẹ́. Àwọn afurasí bíi 24 làjọ tó ń gbógun ti ìlòkulò oògùn olóró lórílẹ̀‐èdè yìí, National Drug Law Enforcement Agency (NDLEA), ti fi páńpẹ́ òfin gbé nílùú Àkúrẹ́ fún pé wọ́n lọ́wọ́ nínú oògùn olóró títà àti mímu. Nínú àlàyé tí adarí àjọ náà nípìnlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Káyọ̀dé Rájí, ṣe fáwọn oníròyìn lásìkò tí wọ́n ń ṣàfihàn àwọn afurasí ọ̀hún ní olú iléeṣẹ́ wọn tó wà ní Alágbàká làkúrẹ́ lọ́jọ́ Etí Friday, ọjọ́ 7 oṣù kẹfà ọdún 2023 tá a wà yìí, ó ní àwọn ẹrù òfin tí àwọn bá níkàáwọ́ àwọn tọ́wọ́ tẹ̀ náà ní kokéènì, igbó, tramadol àtàwọn oògùn olóró míì. Ó ní ọwọ́ tẹ àwọn èèyàn ọ̀hún lásìkò táwọn lọ ká wọn mọ́ àwọn ibùba wọn nílùú Àkúrẹ́ ní ìbámu pẹ̀lú àṣẹ tí wọ́n pa fún wọn láti olú iléeṣẹ́ àjọ NDLEA tó wà làbújá. Ó ní àṣẹ tí àwọn gbà látàbújá ni pé àwọn gbọ́dọ̀ sa gbogbo ipá àwọn láti ṣàwárí àwọn tó ń gbìn, àwọn tó ń mu àtàwọn tó ń ṣòwò oògùn olóró lọ́nàkọnà níbi yòówù tí wọ́n lè farapamọ́ sí, kí wọ́n sì fi páńpẹ́ òfin gbé wọn kí àlàáfíà lè jọba ṣáájú àti lẹ́yìn ètò ìbúra wọlé fún ààrẹ tuntun èyí tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023. Rájí ní inú òun dùn púpọ̀ pé akitiyan àwọn sèso rere pẹ̀lú ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn arúfin tọ́wọ́ tẹ̀ náà, nínú èyí tí obìnrin kan wà lára wọn. Ó wáá rọ àwọn òbí láti máa mójútó àwọn ọmọ wọn dáadáa nítorí púpọ̀ àwọn tọ́wọ́ tẹ̀ náà ló ní wọ́n jẹ́ ọmọ àwọn èèyàn ńláńlá láwùjọ wa. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.